Gẹ́gẹ́ bí àṣàyàn ọ̀rọ̀ ṣe jẹ́ ká mọ̀ pé ìlera lọ́rọ̀, tó sì jẹ́ nǹkan àkọ́kọ́ tó ṣe pàtàkì fún gbogbo ènìyàn. Àjọ ITAC àti WIPG ni wọ́n ṣe ètò ìlera ọ̀fẹ́ fún gbogbo ènìyàn nípínlẹ̀ Ondo. Lára àwọn ètò tó wáyé níbi ètò ìlera ọ̀fẹ́ ọ̀hún ni ṣíṣe eré ìdárayá, ṣíṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn olóyún, bákan náà ni yíyẹ ẹ̀jẹ̀ wò, yíyẹ ìtọ̀ wò àti ìrónilágbára nípa ìdánilẹ́kọ̀ọ́ nílànà kí á wà ní ìlera pípé àti oúnjẹ ọ̀fẹ́ fún gbogbo ènìyàn tó kópa níbi ètò ìlera ọ̀fẹ́ náà.
Nǹkan tí mo lè bá àwọn tó ń jàǹfààní lè ní àwọn olóyún wa ni wípé kán make sure pé wọ́n register sí ilé ìwòsàn ìjọba. Then oúnjẹ tó yẹ kó lóyún jẹ, àwọn oúnjẹ tó ní tó ṣara lóore, ẹ̀wà, ẹyin, ẹran, ẹja, edé. Then kán make sure pé àyíká wọn wà ní ìmọ́tótó. Then time yìí, kán make sure pé ẹ̀fọn ò jẹ wọ́n torí time òjò la wà yìí, because ibà, malaria ó ní ibi tó máa ń ṣe lára. So kán make sure pé kò sí àyè fún ẹ̀fọn láti dàgbà ní àyíká wọn. Àwọn tó jẹ́ arúgbó tán wálé ní láti wá jètò àǹfààní ni pé èyí tí wọ́n bá yẹ ìfúnpá wò tó bá ga, kán make sure pé wọ́n lọ sí hospital kán lọ máa ṣàyẹ̀wò. Àwọn tó bá nítọ̀ ṣúgà, kán make sure pé wọ́n lọ náà kán lọ máa ṣàyẹ̀wò wọn. Then àwọn oúnjẹ wọn, èyí tí ó bá ní ìfúnpá gíga, kó má jẹ iyọ̀ mọ́, kó má jẹ magí mọ́, as in kán ṣe ní ìwọ̀ntúnwọ̀nsì. Then ní time òtútù yìí, kán make ara wọn warm.
Igbákejì adarí ètò ti àjọ ITHAC àti WIPG ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ ìdí tí wọ́n fi ṣe àgbékalẹ̀ ètò ìlera ọ̀fẹ́ náà àti àwọn àfojúsùn wọn lórí ètò ìlera ọ̀hún. Sẹ́ríkì Haúsá ní ìlú Ondo àti Imam Abdulrafiu Lágbàjì pẹ̀lú Hajia Jemilat rọ gbogbo ènìyàn tó jàǹfààní ìlera ọ̀fẹ́ yìí láti rí dájú pé wọ́n ṣe àmúlò gbogbo ohun tí wọ́n kọ́ wọn, pàápàá jùlọ àwọn oògùn tí wọ́n fún wọn, kí wọ́n lò dáadáa lásìkò láti lè jẹ́ kó ṣiṣẹ́ lágọ̀ọ́ ara wọn.
Níta kan fẹ́ sọ fún wa bẹ́ẹ̀ ni wípé Bíbélì ní ẹni tí wọ́n bá kápá láti ṣèrànlọ́wọ́ fún òun náà lẹ́nì kejì ẹ̀ tọ́jú ẹ̀. Tí èèyàn bá wà láwùjọ, èèyàn gbọ́dọ̀ máa ro tara rẹ̀ nìkan. Nígbà míì bí Ọlọ́run máa ń pa agbára 100 èèyàn yóò sì fẹ́ nìkan. Bẹ́ẹ̀ lọ́lọ́run máa ń pa àrísìkí 100 èèyàn tí ó gbìn fẹ́ nìkan. Àwọn tó bá ní tán bá ṣẹ́kù, kò ń ṣe gbogbo nǹkan níjọba lè ṣe. So àti ẹni tó bá ti lè ní nǹkan tó lè ṣe fáráàlú kó máa ṣe, síbẹ̀síbẹ̀ náà yóò wá kárí. So àti a rọ àwọn aráàlú tán bá ti pè wọ́n, ẹ wá gba kínní lọ́fẹ̀ẹ́, kán tètè máa débẹ̀. A dẹ̀ rọ àwọn tí wọ́n ní kán má rò wípé nítorí àwọn nìkan ni Ọlọ́run fi ṣàánú wọn. Ọlọ́run ṣàánú wọn nítorí àwọn èèyàn tó tò sẹ́gbẹ̀ẹ́ wọn. Ìdí nìyẹn tó wáyé pé ti Islam lọ́lọ́run fi ní ká máa yọ sàká. Sàká yẹn tó bá ti yọ, wọn ní ká fáwọn tálíkà. Ọlọ́run tó wá dárúkọ àwọn tá a gbọ́dọ̀ yọ sàká yẹn fún. So àtọ́lọ́run ti ṣe ètò láàárín àwọn tálíkà àtàwọn tó rí jẹ ṣẹ́kù ní àwùjọ wa. So àtẹ̀yàn bá láǹfààní tó bá lè gbogbo àwọn developed country tá a ti dé, tí èèyàn bá ti láǹfààní láti jẹ́ ọmọ onílùú yẹn, ẹ̀kọ́ ètò ìwòsàn ọ̀fẹ́ ó ti di ọ̀ranyàn fún.
Àwọn ènìyàn tí wọ́n jẹ àǹfààní ètò ìlera ọ̀fẹ́ yìí ni wọ́n ṣe àdúrà lọ́pọ̀lọpọ̀ tí wọ́n sì ń ṣe ètò tí wọ́n sì ń ṣe kóríyá pẹ̀lú bí wọ́n ṣe ń dárin nílànà ti Ondo láti bọlá fún àwọn tí wọ́n ṣe àgbékalẹ̀ ètò ìlera ọ̀fẹ́ yìí, tí wọ́n sì tún gbàdúrà fún wọn pé kí Ọlọ́run Elédùmarè kó san wọ́n lẹ́san lóore.
Lóòótọ́ ni ọ̀fẹ́ ni, wọn ò gbowó kankan lọ́wọ́ wa. Wọ́n ti bá wa ṣe, wọ́n test ṣúgà wa, wọ́n dẹ̀ tún bá wa ṣe ìfúnpá lọ́wọ́ báyìí. Sọ fún wọn ni wípé Ọlọ́run ó máa ràn wọ́n lọ́wọ́, wọ́n mọ̀ ní ìlọsíwájú, wọn ò ní rẹ̀yìn. Bí wọ́n ṣe ń ṣàánú àwọn mẹ̀kúnnù, Ọlọ́run ó ṣàánú tiwọn náà. Àwọn ọmọ wọn náà ó sì máa bá àánú pàdé pẹ̀lú àṣẹ Ọlọ́run. Lọ́lá aláhùlà ọ̀làkùátà ilà abilà sí.
Iléeṣẹ́ wọn ò ní jóná lágbára Ọlọ́run, ọwọ́ wọn ó máa lọ sí òkè, wọn ò ní rógun wàhálà, wọn ò ní dààmú, ayé ò ní dààmú wọn.
A dúpẹ́ lọ́wọ́ wọn fún ètò tí wọ́n gbélé fáwọn aláboyún. Dáadáa tí wọn náà ò ní bàjẹ́, ọmọ tí wọn náà bá láàánú pàdé wọ́n ṣe gan. A sì dúpẹ́ lọ́wọ́ àwọn tán wá náà yọ ń ṣe o, dáadáa wọn ò ní bàjẹ́.
Ọmọ wa jọ ẹ o, ọmọ wa jọ ẹ o, ọmọ wa jọ ẹ o, àwọn ọmọ wa jọ ẹ lè ṣe wúlé. Ijó lèmi yóò máa jó, ẹ̀rín lèmi yóò máa rí, ọba ògo ti dá wa láre.
Ó jáde kò wọlé ajẹ́pẹ́ ọdún wa gbé nípa ọdún ẹ̀ṣẹ̀ àpàdé.
Balógun Tajudeen ló ń jábọ̀ fún iléeṣẹ́ Kaftan Television Yorùbá.